Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Good morning, beautiful and blessed family of the He and Herod's family. God bless you. How have you all been doing? I'm so excited to be back on Facebook. So excited. For a while we locked out, but now we are back to the glory of the Lord. Having so busy, but I'm super happy to be back here. God bless you all. I hope you've been doing real good. Sister Temi, how are you doing? All of you all. If I start mentioning names, then we may not be able to do what we want to do. I just want to bless you this morning. I want to speak the word of the Lord into your life, and I believe that you all be blessed in Jesus' name. Amen. I want to sing this song first, and you can sing along with me wherever you are, in your office, in your living room, on the road, anywhere you are watching this right now. God bless you. Good morning, Jesus. Good morning, Lord. I know you came from heaven above. The Holy Spirit is on the throne. Good morning, Jesus. Good morning, Lord. First we have to say good morning to our Father in heaven. Our Father who art in heaven, hallowed be thy name. Thy kingdom come and thy will be done on earth as it is done in heaven. Give us this day our daily bread. It is well with you all in Jesus' name. If you have your Bible, whether or not you have it, I just want to speak about God, our strength and our refuge. God is a faithful God. He changeth not, he wearieth not. There's no searching of his understanding. You know, those times when I couldn't come online, there were lots of and lots of messages. Where is here? And I doing evangelist of all is well. Everything is fine as long as you have God. You have everything. He's a pillar of strength and of support. Atinilẹ́yìn kojú má tini ni. He's a faithful God. It doesn't matter what the enemy plans against you or the arrow he fires at you. As long as you dwell in the secret place of the Most High, you will abide under his shadow. He will be your refuge and will be your fortress. I'll be reading Psalm 46 very quickly this morning from verse 1. It says, God is our refuge and our strength, a very present help in trouble. It does not matter what you're going through. He's a present help. Talk to God about anything. I have tried the power of God in many ways. There are times when I'll misplace a particular document or key or something, and when I start looking for it and can't find it, I start praying to God. And immediately, I don't know, miraculously, I'll be led to where I'll find this document or this key. Or the same thing happened when I wanted to get back on Facebook, and I said, God, I really need to. Facebook, I have so many wonderful fans and followers on Facebook. And Facebook is my church, is where my followers fellowship with me. There's so much connection with people on Facebook and on Instagram, but we are stronger on Facebook. And so I began to talk to God. I can't lose these people. I can't lose this friendship, this fellowship. And miraculously, we got back. We got back. So it says God is our refuge and our strength, a present help in time of trouble. When you call on him, he will answer you. It says, therefore we will not fear, though the earth be removed and though the mountains be carried into the midst of the sea. It does not matter what the devil does concerning your life. It does not matter what you are going through right now. Always know that the Lord is your strength and you cannot be afraid of anything or anybody. Animals, human beings, beasts, whatever, you can't be afraid. It says, though the waters thereof roar and be troubled, though the mountains shake with the swelling thereof. It says, there is a river, the streams whereof shall make glad the city of God, the holy place of the tabernacles of the Most High God. It says, God is in the midst of her. Praise the Lord. It says, God is in the midst of her. She shall not be moved. I sometimes feel like her, that Naomi cannot be moved.
That EN cannot be moved. That Erat's family cannot be moved. That every one of you cannot be moved. That I will not lose anyone. I won't lose a child in the ministry. I won't lose parents in the ministry. I won't lose fathers. I won't lose mothers. I won't lose family and friends. I will not lose aunties. We shall not be moved. Whatever happens, we will continue to be strong. It says God shall help her. God has been my help and my support. You know, it's been 7 years already. October marks the 7th year since we have started to do public ministry. And you know, public ministry, and God has been faithful. I mean, the steadfast love of the Lord does not cease. His mercies are new every morning, every day. His faithfulness is so mighty. It's so great. I tell you, I'm super excited. And we are going to be celebrating it in a very big way. How many of you want to join me for that celebration? How many of you all? It's going to be powerful. Just watch out, keep your hairs to the ground, and you would hear something very big and wonderful, because it's worth celebration. Because God has been faithful. I tell you, God has been faithful. Despite all that the enemy does to see that we do not be a threat to the kingdom of darkness, He's been so faithful. He's so faithful. Ọlọ́run tí ò jẹ́ kó ọ̀tá orí wa mú. Ó ní ògo fún Ọlọ́run ọ̀run. Ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. You know, most of the time the enemy comes at us wanting his own plan to materialize in our life. You know, ará ẹ gbégbá ọpẹ́ mi o, ẹ bá mi gbégbá ọpẹ́ mi o, èṣù ògbógo lórí ayé mi, ẹ bá mi gbégbá ọpẹ́ mi o. We are going to be praising God. We are going to be exalting Him. We are going to be shouting His name because He is the lilies of the valley, the rose of Sharon. Ẹwà ògo Naomi, májẹ̀mú ìpè, Ọlọ́run tí kì í dojú tini, àtìlẹ́yìn kójú má tini. Mo yìn ín. We need to thank Him. You need to celebrate God with me. I know a lot of us are willing and ready to celebrate God. And I will celebrate God in your life too, in Jesus' name. We will all have cause and reasons to bless God. It says God is in the midst of her. I love this place. I love this place. Ògbénu Múdíá Ṣọlá, òun á máa gbé inú Adélébọ̀ ṣògo. It says she shall not be moved. God shall help her, and that right early. He says the earth raged, the kingdoms were moved. He uttered his voice, the earth melted. The Lord of hosts is with us. The God of Jacob is our refuge. Praise the Lord. It says, come behold the works of the Lord, what desolations he had made in the earth. He maketh wars to cease unto the ends of the earth. He breaketh the bow and cutteth the spear in sunder. He burneth the chariot in fire. Be still and know that I am God. I will be exalted among the heathen, and I will be exalted in the earth. God must be honored, must be honored, must be honored. I say Jesus must be honored in my life every day. Praise the Lord. God will be exalted among the heathen. Ẹ ó rí ògo Olúwa. Bí ẹ ṣe tí ìrírí ní ọ̀nà tí ẹ ò tí ì gbà rí, Ọlọ́run máa fi ara ẹ̀ hàn nínú ayé mi, nínú ayé tiẹ̀. Ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi, Ọlọ́run máa fi ara ẹ̀ hàn. You will see God and you will know that indeed is God. I have seen him. I just need you to come join me this month, the ending of this month, to exalt him, to praise him, and it's going to be powerful. You will see God so close to you. You will see him so dear to you, like a friend, like a family, like a brother, because he is the Most High God. I don't know how to qualify him again. Ọlọ́run pọ̀ ní ipá àti agbára. Kò ní àkàwé, ògo ẹ̀ ò láfiwé. Ọlọ́run tó lọ kọrin kése. He is the Most High God. Yágbóyájú ọkùnrin ogun ni. I exalt him this morning, and I would exalt him in your life, and we will give him praise together in Jesus' mighty name. I just want you to know that he is God. Do not be shaken. Whatever happens to you, know that God is somewhere with you, waiting for you to take you by the hand and lead you through that wilderness onto the path of righteousness. Ọlọ́run tó sọ aginjù di ìlú fún àwọn ọmọ Ísírẹ́lì, ó mí omi jáde nínú àpáta, ó wá darí ẹran sí wọn láti inú omi, ó wá mú kí mánà kó máa rọ̀ bí òjò. He is that God. Are you stuck? Are you wondering how you will ever get out? Are you wondering if that's all for you? If the light of God will not shine again? Let me tell you, Ó mú Mósè kúrò láàrin ìlú níbi tí wọ́n ti ní ohun gbogbo mèremère. Ó wá mú lọ sínú aginjù. Nínú aginjù yẹn, ó wá ń fi agbára ẹ̀ hàn. Let me tell you, there are certain things you really need to go through. In battle, God shows his strength. Bẹ́ẹ̀ ni, ó pọ̀ ní ipá àti agbára. Nínú ogun ló ti máa ń fagbára hàn. Nígbà míì tógun ò bá ja ènìyàn, èèyàn ò kì í rí Ọlọ́run. It happens. He told Moses, he told him, I would lead you and your people to the wilderness. Sometimes we say deliverance, and after deliverance, we are expecting everything to go smooth. And then suddenly it looks like we are stuck. Let me tell you. Nígbà tó sọ pé òun fẹ́ tú wọn sílẹ̀ kúrò nínú oko ìsìnrú, you know that he sent them to the wilderness. And they began to say to Moses, let us go back and stay where at least we still have social amenities, at least we can still eat stuff. But in this place, kò sí nǹkan kan, àṣà ni máa bugi jẹ. And Moses looked at God and God said, what is in your hand? Always look up to me. Let me tell you, whatever happens, look up to God and you will see him. Ó dẹ̀ sọ di ìlú fún wọn. And they were so blessed of God. Nínú aginjù yìí ni wọ́n mà ti ń gbọ́ ìró wọn. Nígbà tí wọ́n dé Jẹ́ríkò, wọ́n ní a ti gbọ́ nípa yín, ẹ̀rù yín sì ń bẹ lára wa. Am I talking to somebody this morning? You may be that person wondering, I just prayed and I'm expecting everything. Mo fẹ́ kí ọ̀nà yẹn kó là. Ó wá wò pé wá jọ pé ọ̀nà yẹn wá ta kókó sí Ọlọ́run tó gun ìjì lẹ́ṣin. You will see God. Èmi ti rólúwa, ó jókòó sí ibi gíga. Aṣọ ìgúnwà rẹ̀ ó kún inú tẹ́ḿpìlì. Èmi ti rí ọwọ́ Ọlọ́run, mo ti rí ojú rere rẹ̀. Ìwọ náà máa rí lágbára Ọlọ́run. Ọ̀tá tó bá ní kó má rí, ọ̀tá tó bá ní kó má là lóyọ, eléyìí tó bá ní kó má débẹ̀, gbogbo wọn lọ́lọ́run máa tì sí òkun ìgbàgbé, because Ọlọ́run ṣe é fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó ti àwọn ọ̀tá ẹ̀ sí òkun ìgbàgbé nígbà tí wọ́n ṣorí kunkun. Ọ̀tá tó bá ń tẹ̀lé ẹ bí eṣin tó ń lé òkú wọ sàárè, lórúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì, májẹ̀mú ìpè tí ò yí padà, Ọlọ́run tó sọ àwọn ọ̀tá Ísírẹ́lì sínú òkun, lórúkọ Jésù, á sọ wọ́n sínú òkun, á lè yọ ìwọ jáde, torí ẹni tó rò pé o fẹ́ lọ kú yẹn kò mọ̀ pé o fẹ́ lọ yè ni. Nígbà tí wọ́n rò pé wọ́n máa lọ rọ́ sómi ni, táwọn ọ̀tá wọn rò pé wọ́n fẹ́ lọ kú sókun ni, Ọlọ́run mú kí wọ́n rìn ìyàngbẹ́lẹ̀. Lórúkọ Jésù, wàá rìn ìyàngbẹ́lẹ̀. I don't have much time this morning, but I want to pray for you. Father, we bless your name because you are God. We thank you because you change it not, and we thank you for the great privilege to be back on here and to be back to my people. Be thou exalted in Jesus' name. Father, I ask that with your word this morning, you will bless his soul. I ask that you will touch lives. And today will be a remarkable day in the lives of everyone, even those who are not listening or seeing me right now. I pray that you will bless them today in the mighty name of Jesus. Cause your light to shine upon everyone and let favor speak for everyone in Jesus' name. Father, we bless your name because you have heard and answered. In Jesus' mighty name, we have prayed. God bless you. I'm just so excited this morning, but I have to go. Thank you. Bye.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ màá bá owó rẹ̀ mọ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ni máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kí ni àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kí ni àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fún. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Èèpọ̀ òòṣà. Kí ni àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gí sẹ́gi. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Òbí ipa òbí ìfín. Kí ni àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kí ni àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi àkúntẹ́ ní ọmọ aṣọ orí kẹyọ.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo, ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ, òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún, ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni, àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo, ó dilé ìhàn rẹ̀ tójúmọ́ tí ń mọ́ wáyé, ọmọ aṣòókò, ọmọ arábájá owó rẹ mọ́, aṣòókò lójú ọmọọba níjẹ́ ṣòókò. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun, ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòókò. Ẹ ǹlẹ́ o, ọmọ.
Lágbo. Mo
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.